Lateef Adédìméjì ṣàlàyé ìdí tó fi máa ń sọkún nínú eré fíìmù tó bá kópa níbẹ̀. Ọdún ní gbajúgbajà òṣèré tíátà ní Lateef Adédìméjì kì í ṣe àìmọ̀fólókò. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré fíìmù ṣíṣe, ohun tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ Lateef Adédìméjì mọ́ ni bí ó ṣe máa ń wa ẹkún mu bí ẹni wa gàrí mu nínú eré tí ó bá kópa níbẹ̀. Lateef Adédìméjì nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìròyìn The Punch ní òun mọ̀ọ́mọ̀ kó ipa ẹlẹ́kún nígbà tí òun bẹ̀rẹ̀ eré láti lè ní àmì ìdánimọ̀ kan pàtó tí àwọn ènìyàn yóò fi mọ òun. Òun ní òun ṣe èyí láti jẹ́ kí àwọn ènìyàn lè dá òun mọ̀ yàtọ̀ láàrin àwọn àlẹ́kẹgbẹ́ òun tó kù. Ó sọ pé nígbà tí òun bá rí i pé àwọn èèyàn ti mọ òun, tí òun sì ní orúkọ àti pé ipa náà ti fẹ́ máa sú òun, àwọn ènìyàn tí ó tún wò pàápàá jùlọ lòún gbọ̀nà àrà míì yọ bí òun ṣe máa ń ṣe bí Ìgbò nínú àwọn eré tí òun bá tún kópa. Nígbà tí mo ń wá orúkọ, mo bẹ̀rẹ̀ pẹ̀lú ipa ẹlẹ́kún. Mo máa ń sọkún bí arìndì. Tí wọ́n bá ti ní kí n sunkún ìṣẹ́jú kan, màá fi sun ìṣẹ́jú 2. Ohun tí mo mọ̀ọ́mọ̀ ń ṣe ni èyí. Ìgbà kan tó jẹ́ pé àwọn ènìyàn kò bá rántí orúkọ mi, wọ́n á máa sọ pé ọmọkùnrin tí ó máa ń sunkún nínú eré fíìmù yẹn. Nígbà tí mo rí i pé ìyẹn ti fẹ́ máa pọ̀ jù, mo yà sí ọmọ Ìgbò tó máa ń fi agídí sọ èdè Yorùbá. Gbogbo èyí láti lè jẹ́ kí wọ́n dá ọmọ yàtọ̀ nínú àwọn alẹ́kẹgbẹ́ òun. Gbajúgbajà òṣèré náà ní lẹ́yìn ìgbà náà ni òun ṣeré fíìmù Àyìnlá, èyí tó mú kí ọ̀pọ̀ ènìyàn rí àrà mìíràn nínú òun pàápàá bí òun ṣe kọrin nínú eré náà. Rotimi Orílẹ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.